Eleko axis. I got the property then for 200,000. I sold the property for 13 million naira.
Ilẹ̀ tẹ́ bá rà lọ́wọ́ wa, buy and build, kò sí ká lọ kábọ̀.
Èmi ti ra mẹ́rin náà, mo ti ra mẹ́rin already.
Just 5 minute drive ní ilẹ̀ yìí wà láti Wàsinmi bus stop débi báyìí.
Bàbá Bílíkì, ẹ gbé sìmẹ́ǹtì wá, ó yẹ mí ìsì ẹ̀ pọ̀, ẹ gbé sókè, ẹ kà á. Nípa ilẹ̀ àlàáfíà tí wọ́n ń ṣe àfilọ́lẹ̀ ní Wàsinmi tí iléeṣẹ́ Ayomac tán ṣàgbékalẹ̀, ibẹ̀ náà la wà yìí tí ẹ ti ń wò wá bí àwọn ètò ṣe ń lọ.
Ẹni tí ó sọ orúkọ estate yìí, ó jẹ́ ẹni tó wà nínú ẹ̀mí, bóyá wòlíì ni tí wọ́n fi pè ní ilẹ̀ àlàáfíà. Ẹni tó ń jẹ́ orúkọ yẹn gangan ó ní Jésù. Ó lóun ní ọmọ aládé àlàáfíà. Nígbà tó dẹ̀ ń lọ, ohun tó sọ ni wípé àlàáfíà mi ni màá fi fún yín. Ẹ rí wípé tí a bá ń sọ nípa ilé àlàáfíà, ẹni tó bá kọ́ ilé sí ilé àlàáfíà, ó fi hàn wípé ilé àlàáfíà ló kọ́. Ẹni tó bá wá ń gbé ilé àlàáfíà, ó fi hàn wípé àlàáfíà á máa bá rú èèyàn bẹ́ẹ̀ gbé. Ìkejì ni wípé wá sinmi. Tá a bá wo àwọlé síbí tá à ń pè ní wá sinmi, mo pín sí méjì. Méjì tí mo pín sí ni wípé wá wá sinmi yẹn fi hàn wípé ẹni tó bá ra ilẹ̀ síbí yìí, ó wá síbí yìí láti wá sinmi ni. Àlàáfíà Ọlọ́run á dẹ̀ máa bá irú èèyàn bẹ́ẹ̀ gbé.
Aláṣẹ iléeṣẹ́ náà la wà pẹ̀lú ẹ̀yìn Ayomac láti bá wa sọ̀rọ̀.
Orúkọ mi ni Chief Ayọ̀kúnlé Ọmọṣínà, CEO Ayomax Homes and Properties. Ìtagbéwá fún yín lélẹ́yìí, òun la porúkọ ẹ ní ilẹ̀ àlàáfíà. Àti fence ẹ̀ round, ẹ dẹ̀ rí pé bíbá yìí kò sí wàhálà ọmọ onílẹ̀. Tẹ bá ra ilẹ̀ bíbá yìí, kẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ yín ni.
Gbogbo ẹ̀yin tẹ́fẹ́ bá dòwò pọ̀ ń bí ẹ̀ ní ká àbámọ̀ lórí ẹ̀ lágbára Ọlọ́run, torí pé kò lè ń ṣe àkọ́kọ́ tó kọ́kọ́ máa ṣe, so kò dẹ̀ kò bá a lójú jẹ́ rí. Òun náà ló jẹ́ kí àwa baálẹ̀ ká wà ní surroundings ká máa tẹ̀lé. So and again, ṣe rí gbogbo àdúgbò yìí, security ó wà tó yẹ pé everybody safe apart from the estate tó wà níbí. Ní gbogbo surroundings wa yìí, ó safe. Mo fún everybody ní guarantee 100%, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Bí èèyàn ń bọ̀ láti ibi iṣẹ́ tó fẹ́ wọlé síbí, tó fẹ́ wọlé síbí, guarantee wà fún everybody tó safe.
Orúkọ mi ò tí ì padà, Ọmọbọ́lárìndé Akíyanjú Àṣàbí Simple ni èmi ń jẹ́, aṣojú Ayomac Property. Ọ̀nà tó dára ló dé ibí báyìí, and we have many facilities for you people to enjoy, like good road, maximum security. Ilẹ̀ tẹ́ bá rà lọ́wọ́ wa, buy and build, kò sí ká lọ kábọ̀. Tí ẹ bá ṣe sanwó ilẹ̀ yín la ṣe máa allocate ẹ̀ fún yín tẹ́ máa jẹ́ bẹ̀rẹ̀ sí ní kọ́. Kí lẹ̀ ń dúró dè? Ilẹ̀ ò kí ń depreciate. This is one of the best things you can do for yourself, and you will thank God in the nearest future.
Èmi ti ra mẹ́rin náà, mo ti ra mẹ́rin already.
I'm not from this side, but I love the peace around this place. I love the peace around here. When we were coming in, I was telling my PA that, are you sure we are not going to turn back? The country is ṣe rí nsìn. Èèyàn gbọ́dọ̀ wà sure of his security. Like the Baale has said so far, is a peaceful area. And I'm going to introduce my friends
to come around. A lot of my friends abroad has been buying property from Ayomac. They've been buying for him. And I'm going to introduce them to come and buy from this place.
And Ayomac MD sir, sky is your limit in Jesus' name.
Ilẹ̀ wa tá gbé wá fún yín, ó wà ní Wàsinmi ní Abẹ́òkúta. Kò jìnnà sí títì, just 5 minute drive ní ilẹ̀ yìí wà láti Wàsinmi bus stop débi báyìí. Tẹ́ bá wọnú lẹ́ǹsì, ẹ̀ máa nípa àwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́, ó ti bẹ̀rẹ̀ iṣẹ́, àwọn tí wọ́n ti ralẹ̀ lọ́wọ́ àwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́. Dry land nílẹ̀ wa, ilẹ̀ tẹ́ máa fi ní ọkàn balẹ̀ ní ilẹ̀ àlàáfíà. Àwa náà dẹ̀ la máa bá yín fa iná dénú estate wa.
Many people are expecting the price. Can it be sold for 500,000? Can it be sold for 1 million naira? In a location like this, can I get a plot of land here, 1 million naira, all inclusive? Ah, how possible is that in the same location where other properties appreciate or prices are high? Then you that you are asking for the lower price, you need to pause and verify before making payment. Somebody was arrested last week Thursday and was taken to Alausa.
In the name of verifying property title and selling fake property to people. Where property does not exist, the person will go to that place and just video the road or snap the picture of the road and post it online. The person have made a lot of billions by deceiving people to buy property that are very cheaper, cheap property. So what now happens is that somebody insists that I must see this property before making payment, and that is where the issue comes. Where the person thought he was very smart, but how they caught him, he was very surprised. It means before he make payment to a cheaper property, he need to pause before making payment. So many properties that are cheaper today are not genuine. We are going for inspection one day. The customer come to buy property, now had interaction with one Omonile, and Omonile now discouraged the person that our own is selling for 750,000 naira. Why are you buying the one of 3 million naira? So after buying three plots of that 750,000 naira, at the end of the day, he couldn't get allocation. He lost the money, he lost the land. So if you are here today, you want to buy property, and you need to look at the location. When property is too cheap, don't buy it. If before buying property, there are so many things you need to look out to. Take the coordinates, request for the coordinates of the land, go for verification, chart the land. If the land is genuine, approach the office, know the office. So many people sell property, like a story I just told you, sell property online without even having office. Before you know, they have gotten billions of naira, and you are paying that money in vain. That will not be our portion in Jesus' name.
We are selling ₦3 million for 500 square meter. So àwa la dẹ̀ máa ṣe gbogbo àwọn necessary documents fún yín. A máa ṣe survey yín, deed of agreement, allocation form, gbogbo necessary documents ṣá nínú ₦3 million yín òun ló wà. Then kò dẹ̀ sí wàhálà ọmọ nílẹ̀. Tẹ́ bá ti ra lẹ́yìn, kẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ni. A ti ń ṣe léyìí náà, ó ti pẹ́. A ti nílẹ̀ káàkiri káàkiri. A nílẹ̀ sí Kétu Ẹ̀pẹ́, a nílẹ̀ sí Àtàn, a nílẹ̀ káàkiri ṣá tí ò dẹ̀ sí issue. Then a máa ṣe gym house síbẹ̀. Yeah, a máa ṣe gym house, a dẹ̀ máa ṣe field náà sórí ilẹ̀ yẹn tó yẹ pé fẹ́ play ball. Then nínú estate, nǹkan tí estate wa fi wá yàtọ̀ ni pé níbi báyìí, tó bá ti ra ilẹ̀ lọ́wọ́ wa, tó bá ti ra ilẹ̀ níbi báyìí, tó yẹ kó fẹ́ fi ṣe supermarket, supermarket ẹyọ kan òun la máa níbi báyìí. Anybody tó bá mọ̀ kó fẹ́ ṣe supermarket ńsìn, ó tẹ̀ wá ra ẹ̀ lọ́wọ́ wa. Ìwọ tó bá fẹ́ ṣe hospital, hospital kan ṣo la fẹ́ níbi báyìí. Ẹni tó bá fẹ́ ṣe mosque, mosque ẹyọ kan, then church ẹyọ kan.
In creation, if God wants to settle his people, what does he give to them? He give them land. He wants to settle Abraham. He give Abraham land. Check the Bible, Jeremiah 33 verse something, you see. 32 verse 44 was talking about how the sons of Israel to buy a land and also go for the deed of assignment. If you are there, you can please check. He gave them the instruction, and that's why you see today that nobody can evict Israel from that place where they dominate, because already they have the deed of assignment, even scriptured in the Bible. So I would like to give some instances of why you need to invest. One of the investments you can ever make in life and you will never regret, if you are making it with the right company, is real estate. Why? 2016, I was not yet into the property, but somebody introduced me to get the property of 200,000 naira. If you are familiar with Ibeju-Lekki area, there's a place they call Eleko, Eleko axis. I got the property then for 200,000. As at 2024, when I wanted to do my wedding and I needed money, I sold the property for 13 million naira. 200,000. I sold it for 13 million naira. It's behind Amen Estate. So I used the development of Amen Estate to sell the property. So there is nothing you can do. There is no investment you can put your money in 4, 5 years to give you that kind of return. So there is wisdom in it. But if you put your money into investment, there are many people who have done investment, crypto, they landed, some did CBEX, they landed, ó lulẹ̀. But you can never invest in real estate and lulẹ̀. It's not possible. If you invest with the right company, there is another thing for you to buy property, another thing for you to get allocation. Even as we are on launching this property today, allocations are what are being carried out. Let's give Ayomark a round of applause for that. People are buying, so people are investing. It's left for you now not to just sit.
That's your little, little money. I used to tell some of my friends who play Bet Naija, that money you used to play Bet Naija, you can save them. You can save them. And before you know it, you become a landlord with Ayomark. So I'm just trying to encourage us not to eat with all our fingers. Let's save for the rainy days. Let's save for the rainy days. And also for those of us who cannot buy, you can refer people to the company, and you get a certain percent of commission.
Ká sì wá lọ sórí ilẹ̀ láti fi wọn èèyàn láti mọ àwọn àlàáfíà tán mú wá fún wa.
Okay, we want to implore Daddy to please step forward and help us do the needful by officially commissioning this place here today.
Ní orúkọ Bàbá, ní orúkọ Ọmọ, ní orúkọ Ẹ̀mí Mímọ́. Ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, kí Ọba ògo kí ó wọnú ilé yìí wá. Ta ni Ọba ògo yìí? Olúwa tí ó tóbi, tí ó sì ní agbára. Láti òní yìí lọ, àlàáfíà Ọlọ́run wọ ibí yìí wá. Àlàáfíà Ọlọ́run kó máa bá wa gbé lórúkọ Bàbá àti Ọmọ àti Ẹ̀mí Mímọ́.
Tó bá ń wò mí lásìkò yìí, ohun tó lè ṣe fúnra ẹni pé kí ìwọ náà jẹ́ alábàápín nínú ilẹ̀ àlàáfíà tí a gbé kalẹ̀ ní Wàsinmi, gẹ́gẹ́ bí bàbá ṣe sọ wá kó wá sinmi lọ́pẹ́ ó dẹ̀ ní mọ̀nira o.
We have 50 acres of land here, so tó dẹ̀ ti ní register survey. Mo dẹ̀ promise yín pé anybody tó bá bá wa da òwò pọ̀ níbí báyìí, ẹ ní regret pé ẹ bá wa dòwò pọ̀. Tẹ bá rí nsìn, ẹ máa rí pé àwọn èèyàn ti bẹ̀rẹ̀ iṣẹ́, àwọn tí wọ́n ti ralẹ̀ lọ́wọ́ wa, wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ wọn.
Ṣé lóòótọ́ ni pé wọ́n ti gbalẹ̀ wọn àbí báwo ni?
Orúkọ mi ni Reverend Sister Mary Cecilia. Ìgbà tí mo sanwó ilẹ̀ yìí, immediately náà ṣe allocation fún mi. A dẹ̀ ti bẹ̀rẹ̀ láti máa kọ́ ọ. Tẹ́ bá wọwọ́ apá òsì yẹn, máa rí pé a ti bẹ̀rẹ̀ foundation already. Iṣẹ́ ti ń lọ. Ilẹ̀ yẹn kò ṣe ilẹ̀ olómi o, ilẹ̀ tó dẹ̀ wà pa ni. Ẹ wá gbé pẹ̀lú wa, ẹ wá ralẹ̀ pẹ̀lú wa, ẹ wá ṣòwò pẹ̀lú wa. Ọlọ́run á dẹ̀ fún yín lálàáfíà.
A dẹ̀ tún láwọn clients tó ń tún sanwó lé ní tó yẹ pé a tún ti ṣe allocation wọn. So in the next a month, tẹ bá máa dé bíbá yín sìn, ẹ máa dé bíbá tí máa develop dáadáa. Then a fẹ́ a máa ṣe field sí bíbá ẹ̀, then a tún máa ṣe gym house fún yín bíbá, dẹ̀ máa bá wọn faná sí bíbá ẹ̀. Kó tó tó a month tẹ máa dé bíbá, máa rí pàtí máa rí pole wa bọ̀ ní àti main road.
Wọ́n ń ta ilẹ̀ ní ₦3 million. Tó o bá sọ pé o fẹ́ tọ́jú owó yẹn, tó o tètè fi rà á.
Jẹ́ two plots lèèyàn ní bí kó fẹ́ padà tún tà gan, á tún make owó lórí ẹ̀. So mo gbà yín nímọ̀ràn, gbogbo ẹ̀yin èèyàn wa, ẹ try, ẹ invest lórí ilẹ̀. Ilẹ̀ ò kí ń depreciate, ó máa appreciate ní everyday.
Ilẹ̀ àlàáfíà, àlàáfíà náà ni o. Ìkókó tó tẹ̀ ọ́ kọ́kọ́ amaze mi, ah, mo jẹ́ mi gbọ́ yóò bá dáadáa mọ́. Ah, what the hell, tó kọ́kọ́ amaze mi nípa ibà yìí ni pé ọ̀nà tó wọ bíbà is car friendly. Ọ̀nà bíbà yìí ìdádúgbò yìí jẹ́ wà very, very peaceful. Now imagine having an estate, living in an estate, because this is an estate, and in the nearest future, hey, tó bá rà á sí, ó máa padà dùn ẹni tó bá sọ fún. Tó bá rà, òun gangan ló máa jẹ́ kó mọ̀ pé ó ti sọ nǹkan lánàá. Try and tie down your money now. Buy land from Ilẹ̀ Àlàáfíà in Wàsinmi. We have a university around, so ẹ lè kọ́ láti jẹ́ ilé personal use, hotel àbí apartment fún events. Ẹ má miss ilẹ̀ yìí. Presently we are on sales, just ₦3 million, so start buying now. I'm serious. Grab your copy now.
Bó bí ilẹ̀ ṣe rí, bó ṣe gbẹ, kò ń ṣẹlẹ̀ olómi. Sanwó ilẹ̀, gbàwí ẹ, kó dẹ̀ ṣe kí ni káwọn òṣìṣẹ́ wá kán gbẹ́lẹ̀ ẹni, kán gbẹ́lẹ̀, kán ṣe foundation, kán mu ní bó ṣe yẹ kán mu. Ó yẹ tó block sí. Bàbá Bílíkì, ẹ gbé sìmẹ́ǹtì wá. Ó yẹ mí sí ẹ̀ pọ̀, ẹ gbé sókè, ẹ kà, ẹ kà, ẹ máa kà.